Tuálé ọ̀gá.
Tuálé.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kémi àti yín sọ Yorùbá fún ìṣẹ́jú 3 láì sọ òyìnbó kankan.
Ó rọrùn burúkú jù.
Ẹ̀mí ìgbéraga wà nínú yín o.
Bàjẹ́ bàjẹ́.
Ṣé ẹ ti ṣe tán?
Mo ti ṣe tán o.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín?
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Kọ́láwọlé Ọláníyì.
Pẹ̀lú ìgbéraga ni ọ̀gbẹ́ni.
Ó dá mi lójú tàdá.
Ọmọ ìlú wo ni?
Ọmọ Fọ́n ni mí ní ìlú ìpínlẹ̀ Oǹdó.
Ẹ̀rù gan bà mí gan.
Kí ló dẹ́rù ń bà ẹ́? Má bẹ̀rù.
Mo kàn fẹ́ béèrè àwọn ìbéèrè kan. Ẹ jọ̀ọ́, èló ni ₦700 ní Yorùbá?
Ìyẹn le o, ṣùgbọ́n mo lè gbìyànjú. Ó fún mi ní ìṣẹ́jú kan kí n ronú sí i. ₦700, ó le o. Mo ń bọ̀ nù. Ṣé o fẹ́ tí kíní bọ̀ mí lẹ́nu?
Kí ni?
Ẹ jèbùrẹ́, ẹ jèbùrẹ́.
Ní sùúrù, jẹ́ n ronú sí i. Tá a bá ní ká wò ó, wọ́n ṣe máa ń pè é níta. Fáwọn tí ò gbọ́ Yorùbá dáadáa, wọ́n ní àpò mẹ́ta, àpò mẹ́ta àbọ̀.
Ẹ̀yin tẹ́ wá gbọ́ Yorùbá dáadáa ńkọ́?
Ṣùgbọ́n tó bá jẹ́ pé wọ́n fẹ́ sọ ní Yorùbá, mo mọ̀ pé bíi 200 báyìí, igba ni wọ́n máa ń pè é, 400, 400. Ẹ bọ́ ó pàkàṣọ. Ṣùgbọ́n ní Yorùbá tiwantiwa, àpò mẹ́ta àbọ̀ ni wọ́n ń pè é.
Èló wá ní 2,500?
2,500 nìyẹn, 2,500.
₦25 ńkọ́?
₦25. Èyí sọ̀kẹ́ márùn-ún, ọ̀kẹ́ márùn-ún ni.
Ní ₦25?
Ọ̀kẹ́ márùn-ún ló ń dà.
₦10 ńkọ́?
Pọ́n márùn-ún nìyẹn, pọ́n márùn-ún.
Èló wá ní ₦75 máa jẹ́? Ó pàkàṣọ.
₦70, ₦70 ni.
Ní ₦75?
₦70 ó lé márùn-ún nìyẹn o. ₦75 yẹn ó, bó bá jẹ́ pé ₦70 báyìí, ₦70 ni. A lè pè ní àádọ́rin àbọ̀, ₦70 ó lé kí náà ń pè é, ọ̀kẹ́ méjì àbọ̀.
Ó ti yé mi. Ẹ jọ̀ọ́, kí ni Yorùbá primary school, secondary school, university?
Ó ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní láti jẹ́ primary school.
Kò dá yín lójú?
Ó dá mi lójú, ìyẹn dá mi lójú. Ṣùgbọ́n secondary school àti university yẹn, mi ò mọ̀, mi ò fẹ́ mọ̀ láyé jáde tá a dórí ẹ̀kọ́. Ṣùgbọ́n primary school yẹn dá mi lójú. Iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Wọ́n máa sábà pe university ní iléèwé gíga. Ti secondary school yẹn kò dá mi lójú.
Ó ti yé mi. Local government, state government, federal government, kí làwọn yẹn ní Yorùbá?
Ìjọba ìbílẹ̀, ìjọba ìpínlẹ̀ àti ìjọba kí wọ́n pe federal government, ìjọba gbogbogbò. Ìjọba gbogbogbò ni.
Kí wá ní ìmọ̀ràn yín fún àwọn ọmọ Yorùbá tán ti gbàgbé lé, tán kọ̀, tán fi àṣà àti ìṣe, tán ti wò pé ó ti dohun àfisẹ́yìn tégún fi sọ? Kí ni àmọ̀ràn yín fún wọn?
Ọ̀rọ̀ kan ni màá rántí. Ó ní àwọn, èmi àtàwọn ọ̀rẹ́ mi kan wà níbí kan tá a sọ̀rọ̀ lọ́jọ́ kan. Wọ́n rí àṣà Yorùbá bí nǹkan tí ò bójúmu tó. Ṣùgbọ́n Yorùbá fìdí ẹ̀ múlẹ̀, wọ́n lọ́mọ tó bá sọ lé nù, ó sápò ìyà kọ́ ni.
Àgbà ò ní tán lórílẹ̀.
Torí tó o bá ti sọ àṣà ẹ nù, wọ́n ní ẹni mi ò sẹ́ni, èèyàn mi ò ṣèèyàn. A lè fi wá láàrú lásán.
Dáàbò.
A lè fi wá láàrú lásán. Tó o bá ní àṣà tí ò mójútó, tó o lọ mójútó tẹni ẹlẹ́ni, títí ẹ ó di yẹpẹrẹ ni. A láti mójútó àṣà tiwa. Bẹ́ẹ̀ bá rí bí mo ṣe dúró, ẹ rí i pé Yorùbá man ni mí.
Pọ́nbélé.
Àwọn arákùnrin ará Yorùbá láwèé, ẹ yóò ti mọ̀ lára mi. Bí n bá tiẹ̀ kọlà Ọ̀yọ́ tí ń kọ ti Ògbómọ̀ṣọ́, ó mọ̀ pé Yorùbá láwèé. Bó ti yẹ nìyẹn. Ká mójútó àṣà wa, àṣà àti ìṣe. Ó ní láti máa jáde inú ọ̀rọ̀ ẹnu wa, inú ìwà tá a mọ̀ wù sáwọn èèyàn. Ó ní láti máa yọ́nú nǹkan tá a bá ń ṣe síyàn. Ọmọ Yorùbá ò kì í hùwà rádaràda síyàn.
Ọmọ Yorùbá lẹ́kọ̀ọ́ lé, ẹ̀kọ́ lé yẹn ṣe kókó, torí táwọn òbí ò bá ti kọ́ ọmọ láṣà, kò sí bó ṣe fẹ́ gbé lórí. Irú àwa báyìí, wọ́n fàṣà kọ́ wa. Bàbá tèmi ò ní súùtù, kò ní trọ́sà òyìnbó, dànsíkí, agbádá, bùbá ń sọ̀rọ̀ bàbá rán. Ẹnu ẹ̀ lèmi náà wà yìí. Wọ́n bá rí i pé mo yọkùn fẹ́rẹ́fẹ́.
Mo rí, mo rí.
Bó ṣe rí nu.
Àwọn kan tiẹ̀ wà, wọn ò nígbàgbọ́ nínú ewé àtegbò, àmọ́ tẹ́ bá sọ fún wọn pé àgúnmu ni, wọ́n nígbàgbọ́ nínú ẹ̀. O ò nígbàgbọ́ nínú ewé àtegbò, bọ́ o mọ̀ pé àgúnmu wà. Kí ni àwọn nǹkan tẹ́ lè sọ nípa àwọn yẹn?
Èmi ò fẹ́ búyàn ni, ṣùgbọ́n Yorùbá, àṣà Yorùbá fààyè gba ká fi àwọn èèyàn tí ó aláìmọ̀kànmọ̀kàn, ká pè wọ́n lákíndìndìnrìn. Ẹni bá lóun gba oògùn èbó gbọ́ tí ò gba tìbílẹ̀ gbọ́, ó dàbí ẹni tó lóun like, mo like pepper soup, mo hate ẹja. Wọ́n ní ẹja àmóòyù aláta ṣúẹ́ṣúẹ́ òun ni mo like jù, ṣùgbọ́n kò fẹ́ràn ẹja tútù. Ibi tóògùn èbó ti ń jáde, ibi ìbílẹ̀ wa náà ni. Ó yẹ ká lè mójútó. Àwọn nǹkan tí àwọn èèyàn ń sọnù nìyẹn tí ò yé wọn. Ẹni tó bá ń lo oògùn èbó tó ló ní àgúnmu, ó like ẹ̀, ṣùgbọ́n wọ́n á kó ewé àti egbò sínú ibìkan ní ó ti kóró jù, wọn ò fẹ́. Ibi tó ti ń jáde nìyẹn. So ó tún fẹ́ẹ́ bójúmu, àbí ká sọ pé ó fẹ́ẹ́ dáa láti lo egbòogi ju eléyìí tí ó ti gbanú ẹ̀rọ kọjá lọ. So ẹ káwọn èèyàn wa kán jí, wọ́n ti ń sùn.
Wọ́n jí.
Kán jí, wọ́n ti ń sùn.
Má sùn.
Wọ́n ti ń sùn. Àsùnpìyè ni wọ́n ń pè é. Tó bá ti ń sọ nǹkan tó yẹ kó o mójútó nù, àsùnpìyè ni. Èmi báyìí, bínú bá ń lọ mi, màá wé ewúro àti efinrin, màá gbó. Bó jẹ́ inú rírun ni, bó jẹ́ kinní kan ló fẹ́ há síbì kan, olúwa ẹ̀ ó lọ ilé ìgbọ̀nsẹ̀, yóò sì ṣẹ̀yọ́. Bó ṣe rí nu.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi kí àwọn ará Ìfọ̀n ní èdè wọn.
Mo kí yẹn o, bà mí gidi iye mi, Ọlọ́run á dó tì wọ́n o, ọmọ wọn o, ọmọ wọn kí wọn o, mi Ọ̀gbẹ́ni Kọ́láwọlé Ọláníyì, mo kí wọn o, ṣáàlà o, lúkàlùkà.
A kí yín o, èmi náà bá yín kí yín o, pé gbogbo ọmọ Oǹdó lápapọ̀, Ìfọ̀n, tuálé o, a kí yín o, ire o.